Àmín.
Amen.
Àmín.
Amen.
Àmín lórúkọ Jésù.
Amen in Jesus' name.
Bàbá wa tí ń bẹ lọ́run.
Our Heavenly Father,
Ọlọ́run tí jèmi ni a dúpẹ́ nítorí pé ẹ dára.
God that is I am, we thank you because you are good.
A fògo fún nítorí pé Ọlọ́run lẹ́ẹ̀ máa jẹ́.
We glorify your name because you will be God.
A dúpẹ́ nítorí pé ẹ dá wa sí.
We thank you because you preserved us.
A dúpẹ́ nítorí pé ẹ ń dá wa lóhùn.
We thank you because you answer us.
A dúpẹ́ nítorí pé ẹ ń gbìjà wa jà.
Thank you because you avenge for us.
A mọ̀ lóore nítorí pé ẹ dára sí wa.
We are so grateful because you are good to us.
Àwọn ọmọ wa ń kọ́?
What about our children?
Ìjáde àtiwọlé wa ń kọ́?
They are coming and going out.
Ọkọ àti aya ń kọ́?
What about husband and wife?
Àwọn tí ò tilẹ̀ lọ́kọ ńkọ́?
Those that did not even have husband, that did not have wife.
Tó ń láyé àwọn ọ̀dọ́. A dúpẹ́ nítorí pé gbogbo wa ló ń gbọ́ tiwa.
We thank you because every one of us you have We glorify your name and thanksgiving in Jesus' name.
A fògo fún yín bàbá lórúkọ Jésù, ẹ gbọ́ ọpẹ́ wa. Ọlọ́run, mo gbàdúrà.
Oh Lord, I pray
Gbogbo bíkíbi tí a ti fún ẹnikẹ́ni mọ́lẹ̀.
Where everybody have been tied down,
Gbogbo bíkíbi tí a ti pa ẹnikẹ́ni lára.
Where everybody have been out,
Gbogbo bíkíbi tí ayé ti fọwọ́ mú ẹnikẹ́ni.
Where the earthly ones has taken individual.
Lénìí, ẹ gba agbára wọn.
Today, oh Lord, chase them a power.
Ẹ gba agbára ọ̀tá.
Oh Lord, remove the power of the enemy.
Lórí gbogbo ọkàn tó wà bí olú ẹ ṣe bẹ́ẹ̀.
Also that I do so.
Ọwọ́ òkùnkùn lára yín gbẹ sọnù.
The hand of the evil on you should dry up.
Ọwọ́ ìjì lára yín gbẹ sọnù.
The hand of tied down dried up.
Ọwọ́ ẹ̀mí àìmọ́ ó gbẹ sọnù.
The hand of the clean spirit dried off.
Mo gbàdúrà.
I pray
Ọwọ́ Ọlọ́run tí mo ń gbani
the hand of God that avenges should afflict on you, To work in your life, To pave way for you, To open doors of help for you.
kó bà lé yín. Kó ṣiṣẹ́ láyé yín. Kó lànà fún yín. Kó ṣílẹ̀kùn ìrànlọ́wọ́ fún yín. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀.
Father, do so.
Lórúkọ Jésù ní a gbàdúrà.
In Jesus' name we pray.
Ẹ jẹ́ ká jókòó.
Let's get seated.
Mo kí wa káàbọ̀ sí wákàtí ìràpadà ti ọ̀sẹ̀ yìí.
I welcome you to the hours of redemption of this week.
Mo gbàdúrà pé Ọlọ́run tí mo ń pínre tí mo ń fèrè wá ní rí yóò fèrè wá rí.
That God that distribute goodness will distribute goodness to you.
Nítorí kó tọ́ sí ọ fún ìyanu yóò wọlé tó ẹ.
What's supposed to be your right as miracle will come to you.
Ojú rere táyé rẹ ń fẹ́, Ọlọ́run ó ṣe é.
God that your life need, God is going to do it.
Lónìí, mo ń bá ìsọ̀ lórí agbára tí ń ṣiṣẹ́ láwọn ọjọ́ wọ̀nyí.
Today, I'm talking to you on the power that work nowadays.
Gbogbo wa la mọ̀ pé agbára Ọlọ́run ṣiṣẹ́.
And we know the power of God works.
Ṣùgbọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà, agbára òkùnkùn ń ṣiṣẹ́ púpọ̀ lórí ayé àwọn èèyàn.
But many times, The evil power is working on people.
Agbára ẹ̀mí àìmọ́.
The unclean power,
Agbára àníjí ò lọ.
The power that will not let you go.
Láwọn ọjọ́ wọ̀nyí tí agbára burúkú yìí ṣiṣẹ́,
In these recent times that this powers are working, What kind of work was he doing?
iṣẹ́ kí ló ń ṣe? Kí nìdí tí fi ń ṣiṣẹ́?
What is the reason behind it?
Kò fẹ́ kẹ́nikẹ́ni ó mọ̀ pé agbára Ọlọ́run wà.
He don't want anybody to know that the power of God exists.
Ogunlọ́gọ̀ èèyàn ló wà nínú ayé lé ní wọn ò mọ̀ pé agbára Ọlọ́run wà.
Many people exist in the world, but they don't know the power of God.
Àwọn kan gbàgbọ́ nínú agbára èṣù àti agbára àwọn ọmọ ṣéṣù.
Many people believe in the power of devil,
Agbára tí èṣù ń lò nínú ayé.
The power that the devil is using in the world.
Olúwa fẹ́ bàjẹ́ lórí ayé wa.
God wants to destroy it on our lives.
Agbára tí ọ̀tá ń lò,
The power of the enemy want to render it in vain.
ó fẹ́ sọdà sán lórí ayé wa. Lónìí, ẹ ti gbọ́ rí.
Today, you've heard it once.
Olúwa ní kí n tún sọ fún yín.
God said I should repeat it.
Lórí agbára tó so ẹ́ mọ́lẹ̀.
The power that tied you down.
Ẹ̀mí tó so ẹ́ mọ́lẹ̀.
The spirit that tied you down.
Ìjọba tó so ẹ́ mọ́lẹ̀.
The kingdom that tied you down.
N tó ń là kọjá yẹn ni tó so ẹ́ mọ́lẹ̀ o.
What you are passing through is what that tie you down.
N tí ń gbógun tì ọ́ yẹn òun ló so ẹ́ mọ́lẹ̀.
What is waging war against you tie you down.
N tí ń lo agbára lórí ìṣẹ̀dá ẹ, lórí àyànmọ́ ẹ, lórí iṣẹ́ rẹ ló so ẹ́ mọ́lẹ̀.
What is using power on your destiny is tying you down.
Ohun tó ń lo agbára lórí ọmọ rẹ, òun gangan ló so ẹ́ mọ́lẹ̀.
What is using power on your children tie you down.
Àwọn wo náà ń lo agbára yìí?
Who are these people using this power?
Àwọn ọ̀tá ni.
It is the enemy.
Àwọn ẹ̀mí àìrí ni.
It is the unseen spirit.
Àwọn ẹ̀mí àìmọ́ ni.
It is the unclean spirit.
Àwọn ìjọba kíjọba.
The useless kingdom.
Nígbà tí wọ́n bá ń lo agbára lórí èèyàn,
When they are using power on this,
Èèyàn wà lójú kan ni.
Human being will be stagnant,
Yóò mọ sáré, yóò mọ gbìyànjú, kò ní ká.
Will be striving, but nothing to show for it.
Yóò mọ ṣiṣẹ́, kò ní lè lálùyọ.
Will be working, but there is no excel.
Ìgbìyànjú rẹ̀ ò ní mú yẹ̀sì.
Everything is doing will not come to normal.
Ìlépa ènìyàn ò ní jánà.
And someone will not be paved way.
Olóore àtàláàánú tó yẹ kó o bá pàdé ò ní bá pàdé.
The favor one, you will not mix them.
Agbára kan ni ò jẹ́ á bá aláàánú pàdé.
It's the power that not mixed our favored one.
Gbogbo ọjọ́ nínú ayé lọ́lọ́run fẹ́ ká máa bá aláàánú pàdé.
Every day in the world, God wants us to meet our benefactors.
Gbogbo ọjọ́ nínú ayé lọ́lọ́run fẹ́ ká bólóore pàdé.
Every time God wants us to meet our benefactors.
Gbogbo ọjọ́ lọ́lọ́run fẹ́ ká rí àánú gbà.
Every day God wants us to receive mercy.
Ṣùgbọ́n agbára kan wà.
But there is a power.
Wọ́n ń pè lógun Jẹ́ríkò.
It's called the wall of Jericho.
Ẹni tó bá gbámú gbámú ni.
If the person hold it, has hold that person down.
Ẹni tó bá ti mú mọ́lẹ̀, ó dọwọ́ Ọlọ́run.
The person that has been troubled with this is what God's hand.
Ìdí rẹ̀ tó fi fi ọ̀rọ̀ rẹ sọ́wọ́ Ọlọ́run láàárọ̀ yìí.
This is the reason why you are going to put your matter.
Ẹni tó lè ṣe, ẹni tó lè yanjú ẹ̀.
The person that can solve it.
Lọ́pọ̀lọpọ̀ ìgbà máa ń pè ènìyàn fún ìrànlọ́wọ́ tàbí fún àtìlẹ́yìn.
Many times we call human beings for help and support.
Èèyàn máa ń já ní kulẹ̀.
And people do let someone down.
Ibikíbi tógun Jẹ́ríkò bá wọ̀,
Where there is a wall of Jericho,
á dàbí ẹni pé wọ́n sòyàn mọ́lẹ̀ ni.
it seems as someone has been tied down.
Á dàbí ẹni tó wà lọ́gbà ẹ̀wọ̀n.
You see, you are in the prison.
Á dàbí ẹni tó rógun ẹjọ́ tẹ́jọ́ ń bá nájà.
You see that you have a court case.
Ẹjọ́ èṣù wà o.
And we have the court case of the devil.
Ogun ẹjọ́ èṣù wà.
The court case of the devil.
Èṣù fúnra ẹ̀ ní kóòtù.
And devil himself has a court
Níbi wọ́n ti ń dájọ́ lórí àwọn onígbàgbọ́.
where they are judging the believers.
Níbi wọ́n ti ń bá àwọn onígbàgbọ́ jà.
Where they are fighting with the believers.
Níbi wọ́n ti ń gbógun ti àwọn onígbàgbọ́.
Where they are waging war against the believers.
Nígbà tí a bá ń sọ nípa ẹjọ́ òkùnkùn
When we are saying about this
tàbí ilé ẹjọ́ ẹgbẹ́ òkùnkùn,
and the court of the evil, where your name have been taken to, where they've been calling your creator, where they've been calling you out of destiny.
níbi tán mórúkọ rẹ lọ ni. Níbi wọ́n ti ń pe orí rẹ, tí wọ́n ti ń pe ẹlẹ́dàá rẹ. Á gbàdúrà mẹ́rin lénìí.
We are going to pray for prayer point.
Kọ́rọ̀ owó lè dayọ̀.
For our matters should be revealed.
Kí a lè já kúrò ní ìdè òkùnkùn.
For us to be out of the evil bondage.
Ẹni tá a dè mọ́lẹ̀, ó lè mọ̀mọ̀ pa dè mọ́lẹ̀.
The person that has been tied down, he may not know that he has tied down.
Ẹlòmíì ó dẹ̀ mọ̀ pa dè mọ́lẹ̀.
And someone will know that he has tied down.
Ṣùgbọ́n àti bọ́ àti yọ ó dogun.
But to be out of bondage is that problem.
Lẹ́nìí ń bá ẹ sọ̀rọ̀ lórí àwọn ọmọ Ísírẹ́lì.
I'm talking to you on the Israelites.
Àwọn tí wọ́n ń ṣe ojú Ọlọ́run.
Those are the eyes of God, doing the will of God.
Wọ́n ń ṣèfẹ́ Ọlọ́run. Wọ́n dẹ̀ ní wòlíì tó gáyàtà tó dúró.
And they have a very fervent prophet.
Rántí pé Joshua, wòlíì tó lágbára ni.
Remember Joshua Was a very powerful prophet.
Ọ̀kan pàtàkì nínú àwọn èèyàn Ọlọ́run ni.
One of the important personnel of God,
Ẹni tí Ọlọ́run lò tó sì fẹ́ lò ní wọ́n.
whom God has used and he is using.
Joshua ṣe ìránṣẹ́ fún Mósè.
Joshua was a servant to Moses.
Kò sẹ́ni tó yàn án, ó wù láti ṣe.
Nobody chose him, but he loved to do it.
Joshua ṣe ọmọ ọ̀dọ̀ fún Mósè.
Joshua was a servant to Moses.
Kò sẹ́ni tó yàn án, ṣùgbọ́n wù láti ṣe.
Nobody chose him, but he loved to do it.
Kì í ṣe gbógbọ́ pé tàbí gbọ́ nǹkan kan.
It's not as if he had a call.
Ó kàn wù láti ṣiṣẹ́ fún ọ̀gá rẹ̀.
He just loved to work for his boss.
A ò nírú ọmọọṣẹ́ bẹ́ẹ̀ mọ́ lẹ́nìí.
We don't have such kind of people.
Àwọn tán fẹ́ ṣiṣẹ́ fún ọ̀gá wọn.
Some people want to work for their boss.
Wọ́n fẹ́ ṣiṣẹ́ fún Olúwa.
They want to work for God.
Wọ́n fẹ́ wá ojú Olúwa kán lè rí Olúwa.
They want to see God.
Joshua, ọ̀kan pàtàkì ní.
Joshua, one of the important ones
Bóyá nínú àwọn ọmọ Mósè,
in the disciples of Moses.
ká ní kó sin lọ́wọ́, wọ́n sì fi Ọlọ́run.
If he served the will of God, maybe someone of them must have been chosen.
Bóyá kan nínú wọn là bá yàn. Ṣùgbọ́n gbogbo wọn náà di ọ̀mùtí káàkiri.
But everybody becomes a drunkard.
Àwọn ọmọ wòlíì tán ti wọnú ayé ni wọ́n.
And the son of the prophet that enter into the world.
N tó wù wọ́n náà ń ṣe torí ọlá àtògo bàbá wọn.
They are doing whatever they like because of the riches of their father.
Wọ́n ń ṣe tó wù lásìkò tó wù wọ́n.
They are doing whatever pleases them.
Ṣùgbọ́n jẹ́ n sọ kíní kan fún ọ.
But let me tell you something.
Mósè wánú ayé.
Moses came to the world.
Ó wá ṣiṣẹ́.
He came to work.
Ó wá wúlò.
He came to be useful.
Ṣùgbọ́n àìṣedéédé ò jẹ́ ó rí àyè bá Ọlọ́run rìn lọ títí.
But the transgression don't allow him to walk with God.
Ọkùnrin kú sórí òkè ni o.
And this man died on the mountain.
A ò gbúròó rẹ̀ pé ibi tán sin sí rèé.
We cannot fathom where he has been buried.
Ọkùnrin dẹ̀ ṣiṣẹ́ fún Ísírẹ́lì.
This man worked for Israelites.
Ṣùgbọ́n elétí kunkun lọmọ Ísírẹ́lì.
But the Israelites happens to be a stubborn type.
Wọn gbọ́ Ọlọ́run gbọ́, wọn mọ Ọlọ́run, ò sì fẹ́ Ọlọ́run.
They did not do the will of God. They did not accept God.
Wọ́n ti ní Ọlọ́run tẹ́lẹ̀, wọ́n gbàgbé Ọlọ́run.
And they forsaking God.
Wọ́n ń bá Ọlọ́run jà.
They were fighting with God.
Torí pé wọ́n fẹ́ dẹ́ṣẹ̀.
Because they want to sin.
Lẹ́yìn tí Mósè kú, a gbé Joshua dìde.
After the death of Moses, Joshua was carried along.
Joshua kan pàtàkì ni o.
Joshua was one of the important ones.
Ẹni tó lágbára ni.
The one who was powerful.
Ẹni tó lókìkí ni.
The one who was famous.
Tó bá wo ọ̀rọ̀ Samuel náà,
If you look at the matter of Samuel, Him and Eli, Eli, And has a very new children.
òun àti Élì. Élì ó lọ́mọ púpọ̀. Ṣùgbọ́n gbogbo wọn láláìṣe déédéé.
But they are all transgressors.
Wọn ò bẹ̀rù Ọlọ́run, wọn ò ní Ọlọ́run, ọmọ Ọlọ́run.
They did not fear God, they did not know God.
Ṣùgbọ́n Ọlọ́run kọjú ìjà sí wọn.
But God waged war against them.
Àwa pe Samuel tí ò yẹ láti pè.
And Samuel was called.
Lójú àwọn èèyàn, á rò pé ó yẹ.
In the presence of human, we think it's not normal.
Joshua náà rèé o.
This is Joshua.
Ọkùnrin tó kàn ya rẹ̀ sọ́tọ̀.
And this one who separated himself, that feared God,
Ó bẹ̀rù Ọlọ́run. Àsó ni ó kó àwọn ọmọ Ísírẹ́lì kúrò ní oko ẹrú.
is the one who is going to bring them out of captivity.
Mósè ṣe tiẹ̀ kúrò ní ayé.
And Moses did what he can do, he lived this world.
Ṣùgbọ́n gbà tó kan Joshua,
But when was the turn of Joshua?
Jagunjagun ni.
He was a warrior.
Olókìkí ni.
He was a famous one.
Èèyàn pàtàkì nínú ayé ni.
A notable person in the world.
Tó bá rí ayé rẹ
If you observe your life, that you are stagnant, You need to out of bondage.
pé ojú kan ló wà, o ní láti bọ́ nínú ìdè. Kì í ṣe ìfẹ́ Ọlọ́run ní ká wà lójú kan.
It's not the will of God to be stagnant.
Kì í ṣe pé inú Ọlọ́run dùn sójú kan tá a wà.
It's not that God is happy with our stagnation.
Á yẹ ara wa wò.
We are going to check ourselves.
A fẹ́ bọ́ nínú ìdè.
We want to be out of bondage
Lọ́wọ́ ogun ojú kan àti ogun amúnisìn.
from the problems of stagnation and slavery.
Lọ́wọ́ agbára tí ń fìyà jẹ wá.
And the power that torments us.
Ó gbé níbí yìí.
And you have carried it here.
Kò ṣeé gbé.
It is unable to be carried.
Ó wá lẹ́gbẹ̀ẹ́ níbí yìí.
And from this side, you did not take it.
Ó rí mú. Gbogbo iṣẹ́ tó ń ṣe ó ń já sí pàbó.
All the works you are doing is just in vain.
Àwọn ọ̀tá ti ra ọ mọ́bì kan.
The enemies have obstructed you.
Wọ́n ti fi ọ pamọ́ síbì kan.
You've been caged in somewhere.
Wọ́n ti mórúkọ ẹ lọ inú ìgbìmọ̀ òkùnkùn wọn.
Your name has been taken to the kingdom of darkness.
Wọ́n ti lọ forúkọ ẹ sùn nílé ẹjọ́ òkùnkùn.
Your name have been on the matters in the kingdom of darkness.
Nígbàkigbà tó bá rí pé òrọ́ náà lọ,
Whenever you see that all roads are blocked,
ilẹ̀kùn ò ṣí, àánú ò sọ̀rọ̀.
Doors are not open, mercy did not speak.
Ìgbéga ò sí nínú làkàkà rẹ.
There is no elevation in your striving.
O nílò láti yẹra rẹ wò.
You need to check yourself.
Olúwa, jẹ́ kí n bọ̀.
Let me be out.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ìjì.
I want to be out of storm.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ ogun.
I want to be out of problems.
Mo fẹ́ bọ́ lọ́wọ́ agbára tó so mí mọ́lẹ̀.
I want to be out of the problem that tie me down.
Àwọn ọmọ Ísírẹ́lì ti wà nígbèkùn.
The Israelites are now in captivity.
Ọ̀tá ló mú wọn dé.
And the enemies make them to be in bondage.
Ẹ̀ṣẹ̀ ló mú wọn dé.
Sin makes them to be in bondage.
Ìfẹ́kúfẹ̀ẹ́ àti òṣì ṣe ló mú wọn dé.
Lust and all various they make them to be in bondage.
Ẹlòmíì kan wàhálà nítorí ìfẹ́ inú rẹ̀.
And some people are in problem because of his self-will.
Ó kan wàhálà nítorí ìṣòro rẹ̀.
And he see problem because of his problem.
Ó kan wàhálà nítorí ìwà rẹ̀.
He see problem because of his character.
Àwọn ọmọ Ísírẹ́lì ti sọ Ọlọ́run nù.
The Israelites lost God.
Wọ́n máa ń pàṣẹ tẹ́lẹ̀ tí ó rí bẹ́ẹ̀.
They commanded before it will be so.
Wọn ò lè dáṣẹ pamọ́ báyìí.
They are unable to command any longer because they've been caged.
Torí a ti fi wọ́n pamọ́. Gbogbo bí a fi ọ́ pamọ́ sí, ìwọ àtọmọ rẹ, lónìí, Olúwa ó tú sílẹ̀ lórúkọ Jésù.
Where you've been caged, you and your children, today, God is going to release you from bondage.
Jẹ́ ká wo Jóṣúà orí 6.
Joshua chapter 6.
Ìwé Jóṣúà orí 6.
Book of Joshua chapter 6.
Ọkùnrin takuntakun Joshua.
A very mighty man of valor.
Ẹni tó yàtọ̀ ni.
The person who was distinct.
Ìwọ náà gbọ́dọ̀ di Joshua lẹ́ni.
You too, you must turn to Joshua.
Ó bọ̀, ó tún gba àwọn ẹlòmíràn ní ìdè.
You are going to be out of bondage.
Wo Jóṣúà orí 6.
Joshua chapter 6, verse 1.
Ẹsẹ̀ 1. Ǹjẹ́ ará Jẹ́ríkò mọ́ gágá nítorí àwọn ọmọ Ísírẹ́lì, ẹnikẹ́ni kò jáde, Ẹnikẹ́ni kò sì wọlé.
Now Jericho was strictly shut up because of children of Israel. None went out and none came in.
Àwọn ọmọ Ísírẹ́lì ti kan wàhálà.
The Israelites are now in problem.
Láti padà lẹ́yìn Ọlọ́run, láti fọlọ́run sílẹ̀, wàhálà ni.
And they forsake God, it's a problem.
Láti lóòsìn lọ́wọ́ mọ́, wàhálà ni o.
For you to say you are not serving God is a problem.
Ara dẹ ọmọ Ísírẹ́lì
And can see the Israelites in problems, in chaos.
nínú ìyà, nínú ìṣòro. Wàhálà wọn ló pa Mósè.
And their problem killed Moses.
Ṣùgbọ́n nígbà tí Jóṣúà bẹ̀rẹ̀, ó ti kẹ́kọ̀ọ́ bí a ti jagun.
But when Joshua started, he has learned a lesson how to make war.
Níbi orísun ogun ló kọ́ lọ.
And went straight to the origin of problem.
Àti há Jẹ́ríkò mọ́ gágá.
And the Jericho now was strictly shut.
Ìlú kan, ìlú ayọ̀, ìlú ògo, ìlú àánú ni.
A certain town, a town of joy.
Níbi tó yẹ kó máa rọ̀jò owó, òjò àánú.
Where rain of money and mercy.
Àti há gágá.
It has been strictly shut.
Orísun ayọ̀ ló jẹ́ ní Jẹ́ríkò jẹ́.
Happens to be the origin of joy.
Àti há gágá.
It has been bondage.
Iṣẹ́ rẹ tí wọ́n fọwọ́ kàn.
Your work has been touched.
Torí rẹ náà ṣe fọwọ́ kàn.
Because of you, they touch it.
Ayé rẹ àti ìdílé tó fọwọ́ kàn.
Because of your family that have been touched.
Torí rẹ náà ṣe fọwọ́ kàn.
It's because of you.
Wọn ò jẹ́ kọ́kọ rẹ rọ́nà lọ.
They did not allow your husband to see the way out.
Ìyàwó rẹ ò rọ́nà lọ.
Your wife did not see the way out.
A há ọ gágá ni.
You've been straightly shut.
Ibi Jẹ́ríkò, ibi adùn ló yẹ kó jẹ́.
Jericho happens to be a place of joy.
Ibi ayọ̀ àti ibi ìdùnnú.
A place of joy and happiness.
Níbi ìgbéga àti ibi ìsọnilógo.
A place of glorious and elevation.
Ǹjẹ́ a há Jẹ́ríkò mọ́ gágá?
Jericho was now straightly shut because of what your work has been locked down.
Torí kí la ṣe háṣẹ́ rẹ? Torí rẹ ni.
It's because of you.
Torí kí la ṣe bọ́ sọ náà ṣe bá sí ọkọ ẹ jẹ́?
Because of what your husband work has been destroyed.
Torí rẹ ni.
It's because of you.
Jẹ́ríkò, ibi ayọ̀ ló yẹ kó jẹ́.
Jericho has to be a place of joy, A place of happiness,
Ibi ìdùnnú ló yẹ kó jẹ́. Ibi àṣírí àwọn èèyàn tí ń bò ló yẹ kó jẹ́.
A place of coverage,
Níbi ìbùkún àtàṣeyọrí tí wọlé ló yẹ kó jẹ́.
A place where blessings and success come.
Àwa gágá.
And it has been straightly shut.
Nǹkan rere ò wọlé, nǹkan rere ò jáde.
Nothing good comes and out.
Àti làlùyọ ń bẹ dógún.
To be excel is a problem.
Wọ́n wá nítorí ọmọ Ísírẹ́lì ni.
Say because of the Israelites.
Kí ni Ísírẹ́lì ṣe pẹ̀lú Ọlọ́run?
What is Israel done with God?
Wọ́n padà lẹ́yìn Ọlọ́run ni.
And they forsake God.
Wọ́n ń bọ́ lọ ń jà ni.
They were fighting with God.
Wọ́n ń bínú sọ́lọ́run ni.
They were angry for God.
Ọ̀tá wa gbá wọn mú.
The enemies now captured them.
Ibi orísun ti ń wá fún yín.
Where your source comes from, it shall be shut.
Á dì bẹ́ẹ̀. Wọ́n mọ̀ dì bẹ́ẹ̀.
And it has been shut.
Bí wọ́n ṣe díbẹ̀ tán, wàhálà wà.
Immediately has been shut. There was chaos.
Ogun ojú kan wà.
And the problem of stagnation occurred.
Ogun àìní wà.
The problem of poverty comes.
Ogun òṣì wà.
The problem of renting comes.
Ogun ìpọ́njú wà.
The problems of affliction comes.
Àwọn èèyàn ń gbàdúrà, kò sí dáhùn.
People are praying but no response.
Wọ́n ń ké pe Ọlọ́run, kò sí ìyanu.
Calling on God, but there's no miracle.
Wọ́n ń wá lùyọ, kò sálùyọ.
Looking for example, there was none.
Wọ́n ń wá tẹ̀síwájú, kò sí.
Looking for progress, none.
Torí a ti há ibi ayọ̀ wọn, a ti há gágá.
Because the place of joy has been straightly shut.
Orísun ìbùkún àtayọ̀ wọn, a ti fọwọ́ kàn án.
The source of blessing has been tampered.
Tọ́tà bá fọwọ́ kan orísun èèyàn,
If enemies touch your source, you will be working but nothing to show for it.
èèyàn máa ṣiṣẹ́, kò ní sákòjọ. Èèyàn máa rìn kiri, kò ní bá láàánú pàdé.
You will be wandering, but you never meet any benefactor.
Àǹfààní tó yẹ kéèyàn ní, èèyàn nílè ní.
You never see any right.
Rere ò wọlé, rere ò jáde.
Goodness not come out, goodness not go out.
Tuntun ò wọlé, tuntun ò jáde.
New thing did not come in, new thing did not go out.
Tó bá wo ayé rẹ, wàá rí pé ayé rẹ tún lọlẹ̀ sí ni.
If you check your life, you observe that your life has been depressed.
Kò dẹ̀ gbọ́dọ̀ rí bẹ́ẹ̀.
But it's supposed not to be.
Ó yẹ kó o máa ga sí, kó o máa gòkè sí ni.
It's supposed to be elevated.
Ó yẹ kó o máa làlùyọ sí ni, kó o máa gòkè sí ni.
It's supposed to be excel.
Wo ẹsẹ̀ kejì.
Verse 2.
Olúwa sì wí fún Joshua pé, wò ó, mo ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ àti ọba rẹ̀ àti àwọn alágbára akọni.
And the Lord said unto Joshua, "See, I have given unto thee and Jericho, and the king of thereof, and the mighty men of valor."
A bá Joshua sọ̀rọ̀.
And Joshua was spoken.
Kí ló tá a fi bá Joshua sọ̀rọ̀?
Why would you speak with Joshua?
Torí pé òun ló ń sojú Ọlọ́run láàrin òun àtàwọn ọmọ Ísírẹ́lì.
Because he's the one seeing the eyes of God and the Israelites.
Ọlọ́run dẹ̀ bọ̀wọ̀ fáwọn tó bá ń ṣe tiẹ̀.
And God respect those that are doing His will.
Àwọn tó bá ń gbàdúrà, Ọlọ́run máa ń like wọn.
Those that pray, God loves them.
Àwọn tó nínú kan inú funfun, Ọlọ́run máa ń fẹ́ràn wọn.
Those that have a pure heart, God loves them.
Àwọn tó ń dúró déédéé nínú ẹ̀kọ́, Ọlọ́run máa ń fẹ́ràn wọn.
Those that are upright in the teachings, God loves them.
Àwọn tó ń sá àwọn tó ń sin lọ́n Tó tún sí òòṣà, Ọlọ́run fẹ́ràn wọn.
God loved them that did not worship idols.
Ìhà wo ló wà?
Which side are you?
Olúwa sọ fún Joshua pé, wò ó, àwọn èèyàn ń pa àwọn ọmọ Ísírẹ́lì lójú.
God said to Joshua, See, these people are afflicting the Israelites.
Ìwọ la fi so lórí wọn.
You are their head.
Èmi ti fi Jẹ́ríkò lé ọ lọ́wọ́ o.
I put Jericho on thy hands.
Ìgbàgbọ́ ní ní ìdánilójú ohun tí à ń retí, ìjẹ́rìí tí a kò rí.
It's a belief. It's the evidence of what we are looking for.
Ìyanu tí ń bọ̀.
And the miracle that is coming.
Ògo tí ń bọ̀.
The glory that is coming.
Àánú tí ń bọ̀.
Mercy that is coming.
A ti fi lé ọ lọ́wọ́.
He has been in with you.
Gbogbo ọ̀tá tí ń gbógun ti ìṣe rẹ, tó ń gbógun ti rè rẹ, tó ń gbógun ti ayọ̀ rẹ, A ti fi lé ọ lọ́wọ́.
All the enemies waging war to your success. Waging war to your goodness. Waging war to your joy. It has been with you.
Ọba tó wà ń bẹ̀.
There was a king.
Ìlú yẹn tó ń pè ní Jẹ́ríkò.
A king named Jericho.
Ibi ọyọ́ jórísun ayọ̀ tí ọ̀jẹ́.
They are supposed to be a source of joy.
Tó ń sórísun ikú àti orísun àìní.
That is now the source of death and It has been committed unto you.
Mo ti fi lé ọ lọ́wọ́. Ìlú tó máa ń pariwo tẹ́rù máa ń báyàn.
And the city that they mention and you be scared.
Mo ti fi lé ọ lọ́wọ́ o.
He has been with you.
Ọba rẹ̀ ńkọ́?
What about his king?
Ọba wà ń bẹ̀ tó ń gbádùn.
The king is there enjoying.
Ire ọ̀wọ́lé rẹ̀ ọ̀jáde, àwọn kan kéré rẹ̀.
Goodness do not come in and out.
Mo ti fọba yẹn lé ọ lọ́wọ́.
I put the kings unto you.
Àti àwọn alágbára.
And the mighty men of valor.
Alágbára pọ̀ ń bẹ̀.
The mighty men of valor were there.
Kì í ṣe alágbára nìkan, àti àwọn akọni ènìyàn.
And the mighty men of valor.
Wọ́n wà ń bẹ̀.
They were there.
Mo fi wọ́n lé ọ lọ́wọ́.
I put them with you.
Tó bá wọn tó ṣẹlẹ̀ bí.
Look at what happened here.
Ọlọ́run ń bá Joshua sọ̀rọ̀ lórí tí ó ṣẹlẹ̀
God was now speaking with Joshua and what will happen.
àti tó fẹ́ ṣe.
And what he wanted to do.
Ó fẹ́ ṣe nǹkan pàtàkì fáwọn èèyàn pàtàkì.
He wants to do an important thing for important people.
Ìwọ fúnra èèyàn pàtàkì ni ọ́.
You too, you are an important fellow.
Gba Ọlọ́run gbọ́ lónìí.
And believe God today.
Fọkàn rẹ fún un.
And give him your heart.
Jẹ́ kó wọnú ọkàn ẹ lọ.
Let him enter into your heart.
Jẹ́ kó bọkàn rẹ wò.
Let it visit your heart.
Olúwa wa sọ fún Joshua.
God now said to Joshua, "Now I commit unto you alone, and you shall compass the city."
Kì í ṣe pé mo fi ilé ọlọ́nìkan o. Ẹ̀yin ó sì ká ìlú náà mọ́. Ẹsẹ̀ kẹta, Olúwa ń sọ bí wọ́n ṣe conquer, bí wọ́n sì ṣẹ́gun.
Verse 3, they are saying God did that, God, how they could conquer, how they are going to overcome, how they are going to use power on the enemy.
Bí wọ́n ṣe borí. Bí wọ́n ṣe lu agbára lórí àwọn ọ̀tá. Ẹ̀yin ó sì ká ìlú náà mọ́.
And shall compass the city.
Gbogbo ẹ̀yin ológun.
All ye men of war, Are you men of war?
Sólógun nìwọ? Ṣó o lè jagun ní àdúrà?
Can you make war in prayer?
Ṣó o lè jagun kó ṣàṣeyọrí?
Can you make war and be successful?
Ṣó o lè jagun nù sẹ́rẹ́ ní?
Can you make it this in sin?
Nínú ìfaradà àti farajìn.
In perseverance and endurance.
Ṣó o lè jagun?
Can you make war?
Ẹ̀yin ó sì yí ìlú náà ká lẹ́ẹ̀kan, báyìí ni ìwọ sì ṣe ní ọjọ́ 6.
And go around the city once. This is how you are going to do for 6 days.
Ọlọ́run bá Joshua sọ̀rọ̀ bí wọ́n ṣe rẹ́yìn ogun.
God was speaking with Joshua. How they are going to be the end of the problem.
Báwo ló fẹ́ rẹ́yìn ogun ayé tiẹ̀ lẹ́nu?
How do you want to see the end of your problem?
Ọ̀nà wo ló fẹ́ gbà rẹ́yìn ogun ayé rẹ?
Which way do you want to see?
Ogun kan ń bọ̀ ọjà.
And because of the problem, you have been there for long.
Ó ti wà lẹ́nu ẹ tipẹ́. Tàbọ̀ ẹsẹ̀ bẹ̀rẹ̀.
And maybe it has just started.
Báwo ló ṣe lè borí ogun?
How will you overcome?
Olúwa nìkan yí ká.
God said that it should encompass
Àwọn tán lè jagun, àwọn tán lè borí ni o.
that can make war, that the one that can overcome.
Àwọn tí wọ́n mọ tán ṣe.
Those that knew what they are doing, go and surround Jericho.
Ẹ lọ yí Jẹ́ríkò ká. Tẹ́ ẹ bá ti yí ká, ẹ yípo rẹ̀.
After surrounding, Surround it, and Jericho will fall down.
Jẹ́ríkò wò ó. Nǹkan mẹ́ta la máa ń ní ká tó lè borí ogun.
And three things we are going to do for us to overcome problems.
Ìkíní, á ní àdúrà tó gbóná.
The first one, we are going to have a fervent prayer.
Kì í ṣariwo lásán, àdúrà tí ń tinú ọkàn wá.
It's not a mere shout, the fervent one.
Àdúrà tí ń tinú ọkàn wá.
The prayer that comes from the heart.
Kì í ṣariwo láìsí ète.
It's not just a mere sound without any purpose.
Kí ni plan rẹ lórí àdúrà tó ń gbà?
What is the purpose of your prayer?
Àdúrà tó ń gbà, kí ló fẹ́ kó ṣẹlẹ̀?
What do you want your prayer to eat?
Àdúrà tó gbóná.
A fervent prayer.
Àdúrà tó ń gbà nínú ẹ̀mí.
Prayer that you are offering in your spirit.
Àdúrà tí Ọlọ́run lè gbọ́ tí ó fi dáhùn.
A prayer that God will listen to and will answer.
Tó o bá fẹ́ borí ogun, ó gbàdúrà tó gbóná.
If you want to overcome problem, don't make a fervent prayer.
Ju tọ̀tá rẹ lọ.
More than your enemies.
Àwọn ọ̀tá wa náà ń gbàdúrà.
The enemies are also praying.
Àwọn ọ̀kà kọ̀ọ̀kan náà ń gbàdúrà.
The enemies are also praying.
Jẹ́ kádùrà rẹ ó Yàtọ̀ kó gbóná.
Let your prayer be fervent.
Ìkejì, ìgbàgbọ́ pé Ọlọ́run ti ṣe.
The third, second one, and believe that God has done it.
Ìgbàgbọ́ pé Ọlọ́run ti ṣe.
Believe that God has done it.
Àwọn èèyàn kì í gbàgbọ́ tọ́lọ́run ti sọ̀rọ̀ àwọn.
People don't believe that God has done their matters.
Tó bá tún gbàdúrà tán, wọ́n á tún mọ̀ ṣe bí aláìgbàgbọ́.
And after the prayer, they will be doing like unbelievers.
Gbàgbọ́ pọ́lọ́run ti ṣe.
Believe that God has done it.
Ìkẹta, gbé ìgbésẹ̀ bí ẹni tó nírètí.
The third one, Make a step as someone that has hope and go in the morning.
Jáde lọ láàárọ̀. Mọ́kàn kíra mọ́nú ilé kiri mọ́nú ilé láìsí tó jẹ.
Don't just stay inside without what you will eat.
Wo bí o lè wọ́sùn lọ.
Look at where you are going to also.
Wo nǹkan kékeré tó lè bẹ̀rẹ̀ tó lè dín ńlá.
Look at new thing that you will start that can be multiplied.
Máa ṣe bẹ́ẹ̀ tó nírètí.
Do as if you have hope.
Ìrètí òun la yọ aládùúrà.
And hope is the joy of a prayer champion.
Ìrètí òun la yọ ẹni tó jẹ́ pé ó nífẹ̀ẹ́ onígbàgbọ́.
The hope is the joy of the person that have faith.
Àwọn ọkùnrin lọ láàárọ̀ kùtùkùtù.
And the men are going in the morning.
Joshua àtàwọn ọmọ ogun rẹ̀.
And Joshua and his warriors.
Gbogbo ogun Jẹ́ríkò ti sùn.
And the wall of Jericho has fallen asleep.
Ogun tó ń bọ̀ ọjà yóò sùn lórúkọ Jésù.
Problems afflicting you fall to sleep.
Tọ́tá bá ti sùn, ìwọ náà wọlé lọ bá a.
If the enemy asleep, you too will go in there in prayers, in faith, in hope.
Nínú àdúrà, nínú ìgbàgbọ́, nínú ìrètí, wá wọlé lọ bá a.
You go and meet him.
Wọ́n nígbà tí ènìyàn sùn,
When the human sleep, when Christians sleep, Enemies came
nígbà Kírísítẹ́nì sùn, ọ̀tá sì wá. Ó fọ́n èpò àìsàn sínú àlìkẹ́ àmọ́nù.
and put all the thorns of sickness.
Ó fọ́n tí ò dá sínú tó dáa.
What is good, what is not good in what is good.
Bẹ́ẹ̀ náà làwọn náà sì máa sọ ọ̀tá.
Likewise, we are going to be observant and that your enemies should sleep.
Olúwa jẹ́ kọ́tá mi ó sùn. Kí n lè borí ogun yìí.
For me to overcome, me to collect my right.
Kí n lè gbẹ́tọ̀ mi lọ́wọ́ rẹ̀. Joshua pàpà lọ.
He is going to go eventually.
Ogun Jẹ́ríkò wó.
The problem of Jericho fell down.
Ogun ayé rẹ̀ lè wó.
And your problem will fall down.
Irú ìrètí wo lo ní?
What kind of expectancy do you What kind of prayers are you offering?
Irú àdúrà wo ló ń gbà? Ǹjọ́ gbàgbọ́ pọ́lọ́run ti ṣe?
Do you believe that God can do it?
Ohun tó ń retí, òní tó ń wá.
What you are expecting is what you are looking for.
Ohun tó ń wá ní nǹkan tó jìnnà sí ọ tó fẹ́ lé bá.
What you are looking for is something that is afar from you that you want to pursue.
Tó bá dẹ̀ fẹ́ lé bá, wà á ké pe Ọlọ́run.
If you want to pursue, you are going to call on God.
Wà á gbàdúrà.
You are going to pray.
Sógun àìsàn tiẹ̀ ni?
Is it the problem of sickness?
Sógun àìní tiẹ̀ ni?
Is it the problem of lack?
Sógun ìpọ́njú ni?
Is it the problem of affliction?
Sógun ojú kan ni?
Is it the problem of stagnation?
Sógun ìkórira ni?
Is it the problem of hatred?
Sógun afinipamọ́ ni?
Is it the problem that have caged you?
Ṣé wọ́n dágbádá gbèsè sí Ọlọ́run ni?
Are you in debt?
Irú ogun wo ni wọ́n ń jà?
What kind of problems are you battling with today?
Lónìí, ogun Jẹ́ríkò wò ó.
The walls of Jericho will fall.
Mo ní láyè rẹ ogun Jẹ́ríkò wò ó.
In your life, the wall of Jericho will fall.
Gbogbo bí ọ̀tá ti farapamọ́ ń jẹ ọ́ yà.
Where your enemies have hidden to God is going to make them fall.
Olúwo wó wọn lulẹ̀. Iṣẹ́ tọ́ta ń ṣe lórí rẹ, Ọlọ́run ó bàjẹ́ láàárọ̀ yìí.
The works of the enemies on you. God is going to destroy it this morning.
Dìde kó já gbàdúrà.
Stand and let's pray.
Àdúrà mẹ́rin la máa gbà.
Four points of prayer.
Ogun Jẹ́ríkò láyé mi.
The walls of Jericho in my life.
Ó yá, wó lulẹ̀.
Fall down.
Gbogbo ogun Jẹ́ríkò tó yí mi ká.
The problem of Jericho that surrounded me.
Ẹ máa wó lulẹ̀.
Fall down.
Ogun ìpọ́njú ogun Jẹ́ríkò ni.
The problem of afflictions of is the problem of Jericho.
Ogun òṣì ogun Jẹ́ríkò ni. Ogun àìní ogun Jẹ́ríkò ni.
The problem is the wall of Jericho.
Ẹ wó lulẹ̀.
Fall down.
Gbogbo ogun Jẹ́ríkò tó yí mi kiri.
The problem of Jericho that surrounded me.
Ẹ wó lulẹ̀.
Fall down.
Kó gbà rẹ.
On your wife.
Àwọn aláàánú ogun Jẹ́ríkò ti rá wọn mọ́.
On your benefactor, the Jericho.
Olúwa, ẹ wó ogun Jẹ́ríkò lé àdúrà.
Prayers.
Lánú kó gbàdúrà.
Open your mouth and pray.
Ogun Jẹ́ríkò láyé mi, ẹ wó lulẹ̀.
Jericho fall down.
Agbára ogun Jẹ́ríkò yá wó lulẹ̀.
Wall of Jericho fall down.
Ẹ̀mí ogun Jẹ́ríkò yá wó lulẹ̀.
Spirit of Jericho fall down.
Ogun Jẹ́ríkò ẹ wó lulẹ̀ láyé mi.
Problem of Jericho fall down.
Láyé ọmọ rẹ.
In your children's life.
Ogun àìsàn.
The problems of sickness is the problem of Jericho.
Ogun Jẹ́ríkò ni. Ogun àìní.
The problem of lacking is the problem of Jericho.
Ogun Jẹ́ríkò ni. Ogun òṣì.
The problem of wretchedness.
Ogun Jẹ́ríkò ni.
The problem of Jericho.
Ogun ìpọ́njú.
The problem
Ẹ̀yin obìnrin, ẹ̀yin ọkùnrin, ẹ gbàdúrà.
Men and women, pray.
Ogun Jẹ́ríkò ti rá ọmọ sọ pé kó wó lulẹ̀.
Jericho should fall down.
Mọ́tara rẹ jọjọ́ gbàdúrà.
And you better pray.
Ogun tó ń gbé lọ báyàn.
The problem you are meeting with Tell God this morning.
Sọ fọ́lọ̀ láàárọ̀ yìí. Ogun Jẹ́ríkò ẹ wó.
Problem of Jericho fall.
Lọ́kàn tán kí n tó rí kó ogun Jẹ́ríkò ní.
And let the wall of Jericho
O ò dára rere rínú ilé yín.
Perform a special wonder in your family.
Olúwa jógun Jẹ́ríkò wó lulẹ̀.
Let the wall of Jericho fall down.
Ẹ wó láyé mi.
Fall in my life.
Ẹ máa wó lórí iṣẹ́ mi.
Fall in my work.
Ẹ wó láyé ọmọ mi.
Fall concerning my children.
Ẹ lanu ẹ gbàdúrà.
Open your mouth and pray.
Ó jẹ́ gbàdúrà kó lè wó lulẹ̀.
You better pray for it to fall.
Kó lè dòmìnira.
For you to be free.
Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa. Sọ pé àwọn tán mú mi lẹ́rú.
Those that encamped me in slavery.
Nínú ẹ̀mí àti nípa tara.
In spiritual realm and physically.
Ẹ túwọ́ wọn lára mi.
Oh Lord, release their hands of me.
Ogun amúnilẹ́rú.
The problems of slavery.
Ẹ túwọ́ wọn lára mi.
Release their hands of me.
Ipò ẹrú ò dára.
The position of slavery is not good.
Olúwo ogun tó mú mi lẹ́rú ẹ tú wọn lára mi àdúrà. Ó jẹ́ ìlànà gbàdúrà.
You better open your mouth and pray.
Ó dàdúrà kejì.
And it's the second We are going on the four.
Mẹ́rin là ń lọ. Ogun amúnilẹ́rú ẹ túwọ́ lára mi.
Slavery out of me.
Ẹrú ìjẹun tó wù ó.
Slave don't eat whatever pleases him.
Ẹrú ìmu tó wù ó.
Slave don't eat whatever pleases him.
Ẹrú ìgbádùn o.
Slave don't enjoy.
Ogun amúnilẹ́rú ẹ túwọ́ lára mi.
Problems of slavery, release your hands of me.
Ẹ fi mí sílẹ̀ mo fẹ́ bọ̀.
Leave me, I want to be out.
Mo fẹ́ dòmìnira.
I want to be free.
Olúwa tú ọwọ́ ogun amúnilẹ́rú lára mi.
Oh Lord, release the hands of slavery of me.
Lórúkọ Jésù Olúwa wa.
In Jesus' name, Amen. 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 In Jesus.
Gbogbo ìkógun ayọ̀
All the joy
tó ta ti gbà lọ́wọ́ mi.
that enemies have snatched from me.
Gbogbo ìṣeré tó ti gbà lọ́wọ́ mi.
The goodness that have been snatched from me.
Gbogbo ògo tó ti gbà lọ́wọ́ mi.
The glory that have been snatched from me.
Olúwa gbogbo ìkólọ tó ti gbà lọ́wọ́ mi.
All what have been collected from me.
Ẹ gbà padà fún mi láàárọ̀ yìí.
Return it to me.
Èmi ò ní nǹkan rẹ̀ mo ti ní ẹ gbà padà fún mi àdúrà. Ìkólọ tó ti gbà lọ́lọ́rẹ̀.
And what have been taken from you.
Ẹ gbà padà fún mi.
Return it to me.
Èmi ò ní nǹkan rẹ̀ mo ti dé.
I am the owner, I have come.
Ẹ gbà padà fún mi.
Return it to me.
Ìkólọ tó ta gbà lọ́wọ́ mi.
And what the enemies have snatched from me.
Ìkólọ tó ta gbà lọ́wọ́ mi.
What the enemies have snatched from me.
Ẹ gbà padà fún mi.
Return it to me.
Àwọn ọ̀tá ti gba nǹkan rẹ lọ́rẹ̀.
Enemies have snatched good things from me.
Sọ pé mi ò ní nǹkan rẹ mo ti dé ẹ gbà padà fún mi.
I'm the owner, release it to me.
Ẹ gbà padà fún mi o.
Release it to me.
Tọmọ rẹ ń kọ́.
What about your children? Sir?
Ó kàwé kò ní ṣe ọmọ 40 ọdún lòún fún lóúnjẹ.
And you are still feeding the 40-year-old.
Gbàdúrà fún kọ́ lọ́wọ́ gbà kó lọ rẹ̀ padà fún un.
Pray.
Ọkọ rẹ ń kọ́, aya rẹ ń kọ́.
What about your husband, your wife?
Gbàdúrà fáwọn ẹbí rẹ náà.
Pray for your family members.
Gbogbo ìkólọ tá ti gbà lọ́wọ́ Olúwa dá padà.
What has been snatched from them, God should release it.
Ayọ̀ tó ti gbà.
Joy that has been snatched.
Àṣeyọrí tó ti gbà Olúwa gbà padà.
Goodness that has been snatched from you.
Lórúkọ Jésù.
In Jesus' name, our Lord.
Olúwa wa.
Amen. Amen. In Jesus.
Ó gbàdúrà yìí.
You are going to pray.
Má jẹ́ káyé ó jẹ mí ìyà tó dìde.
Don't let people to torment me before I arise.
Tí ìyà bá ti pọ̀ jù,
If affliction is too much, if you are now up,
tó o bá dìde, ò ní gbádùn nítorí yẹn.
You will never enjoy whatever you have.
Má jẹ́ kí ayé
Don't let the earthly ones, Don't let them torment me, afflict me.
Má jọ̀ọ́ fìyà jẹ mí. Kí n tó dìde.
Before I got up,
Olúwa gbà mí lọ́wọ́ ìyà tí ò fẹ́ ń jánà.
deliver me from wretchedness that
Tí ò fẹ́ ń jẹ́yàn. Tí ò fẹ́ ń dìde, Olúwa gbé mi dìde àdúrà. Olúwa káwọ́ ìyà ayé kúrò lára mi.
Oh Lord, take the earthly hands of me.
Mi ò jìyà mọ́, mo fẹ́ dìde, mo fẹ́ jẹ́yàn.
I want to arise, I want to become notable.
Mo fẹ́ gòkè, mo fẹ́ làlùyọ.
I want to excel.
Mi ò jìyà mọ́.
I'm out of problems.
Olúwa gbé mi dìde.
Elevate me.
Má jẹ́ ń jìyà tó dìde, ìyà ti pọ̀ jù o.
Don't let me be down before being elevated.
Olúwa gbé mi dìde tí mo jẹ tó gẹ̀.
Lord, elevate me is too much.
Ẹ gbé mi dìde.
Elevate me.
Ẹ gbọ́ ọmọ mi àtaya mi dìde.
Elevate my children, my wife.
Ẹ gbé àwọn olóore mi dìde.
Elevate my benefactor.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Olúwa, àsìkò ìdìde mi ti tó.
Lord, my days of elevation has come.
Èmi náà fẹ́ jánà, mo fẹ́ làlùyọ.
I want to excel and succeed.
Mo fẹ́ gòkè, mo fẹ́ débi àyè mi.
I want to get to my place.
Olúwa gbé mi dìde.
Elevate me.
Lanu kó gbàdúrà.
Open your mouth and pray.
Ó dìde o.
You shall be elevated.
Ó rọ́nà lọ o.
You are going to have a way out.
Ọ̀rọ̀ rẹ̀ ó já sọ́pẹ́ o.
And your matter will turn to joy.
Yóò já sáyọ̀ o.
Will turn to joy.
Ó làlùyọ.
You are going to excel.
Àwọn ọmọ yóò dìde.
Your children shall be elevated.
Wọ́n gòkè débi àṣeyọrí.
They are going to rise to the peak of authority.
Lórúkọ Jésù ní ẹ gbàdúrà.
In Jesus' name we pray. Amen. Amen. Jesus.
Ó mọ sàmì àdúrà.
Yeah, Father, in Jesus' name.
Bàbá, lórúkọ Jésù. Ọlọ́run tó dọ̀run àti ayé.
God that created heaven and earth.
Agbára rẹ là ń tọrọ.
We are asking for your power.
Kó o fi wó gbogbo ogun Jẹ́ríkò ayé àwọn èèyàn.
That should be for the walls of Jericho of these people.
Bàbá, ṣe bẹ́ẹ̀.
Father, do so.
Gbogbo ẹ̀mí Jẹ́ríkò
All the spirits of Jericho afflicting you.
tó ń pọ́n yín lójú, tó ń fìyà jẹ yín. Mo pa láṣẹ.
I command.
Ẹ jáde lórúkọ Jésù.
Go out in Jesus' name.
Ọlọ́run o.
Oh God.
Fa àwọn èèyàn mi dìde.
Oh Lord, let these people arise.
Ọwọ́ ìdìde kó bà lé yín.
Hands of elevation to touch you.
Ọwọ́ àṣeyọrí kó bà lé yín.
Hands of success to touch you.
Ogun ẹrú ó dópin láyé lórúkọ Jésù.
All the problems of slavery is ending your life.
Ó yẹ dòmìnira.
Be free.
Ẹ dòmìnira.
Be free.
Látòní lọ.
As from today, A great benefactor.
Aláàánú ńlá. Olóore ńlá.
The great benefactor.
Tọ́lọ́run rán sí.
That God has sent to you.
Ẹ lọ bá wọn pàdé lórúkọ Jésù.
Go and meet them in Jesus' name.
Ẹ máa lọ wájú ẹ̀ nílò ẹ̀yìn.
You will progress, you will never go backward.
Ẹ máa ṣe ẹ̀ níwálẹ̀.
You will succeed, you will never go down.
Ẹ máa gòkè ẹ̀ ní jábọ́.
You will succeed and never go down.
Ojú ò ní tì í.
You will never be put to shame.
Gbogbo ọmọ tó fi ń yọ ẹ́ lẹ́nu.
All what they have been talking to you.
Ọ̀yá kan jẹ́ dùnú fún yín lórúkọ Jésù.
I will turn to joy for you in Jesus' name.
Ìtura dé báyìí.
Comfort will come to you.
Iṣẹ́ yín yóò jẹ́ sí ayọ̀.
Your work will be a work of joy.
Ilé yín yóò jẹ́lé ayọ̀.
Your home will be a home of joy.
Ìbùkún àtìṣeré kó rọ̀jò rẹ̀ sí lórí.
Blessing and success will come on you.
Olúwa rọ̀jò rẹ̀ sí wa lórí.
God will be sending on you.
Ojú ò ní tì í.
You never be put to shame.
Ẹ dá àyè yín.
You get to your place.
Bẹ́ẹ̀ ni yóò rí.
So shall it be.
Lórúkọ Jésù ní àgbàdúrà.
In Jesus' name we pray. Amen. Amen.
Ẹ máa dúpẹ́ lọ́wọ́.